Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àti ẹ̀jẹ̀tàn Ọlọ́run Ọba kí ó máa bẹ́ẹ̀ mi àti yín, kó máa bá wa gbogbo wa gbé. Allahumma àmín. Allahu subhanahu wa ta'ala ó ti sọ̀rọ̀ ẹ̀ nínú Al-Qur'an. Àyàfi ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run Ọba ò bá yé, òun nìkan ṣoṣo ni ó máa dààmú tó bá rí àwọn nǹkan kan. Ẹ̀rí ẹni tí mo gbé sójú fọ́nrán mi tó gbé tẹ̀sùbá sọ́rùn, tó pòsì pẹ̀lú eléégún, àáfàá aláṣẹjẹ tó sọ wípé òun máa ń ṣoògùn dáadáa. Àáfàá yẹn nìyẹn, ọ̀gbẹ́ni yẹn nìyẹn. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò yìí kí a gbọ́ nǹkan tí ó sọ àti n tó ṣe nínú fídíò ọ̀hún. Bismillah.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Kó tó di pé mo jẹ́ Mùsùlùmí àkọ́kọ́, ọmọ Yorùbá ni mí. Tí mi bá jẹ́ Yorùbá, mi ò lè jẹ́ Mùsùlùmí. Mùsùlùmí wá ní mí, mo bàbá nàbí, ṣùgbọ́n yìí ò sọ pé kí n máa sọ̀kò sílé bàbá mi. Ìṣẹ̀ṣe àwa bá láyé ni. Bàbá tó bí bàbá tó bàbá tèmi, oníṣẹ̀ṣe ni wọ́n, ṣùgbọ́n wọ́n ti gbé wa sínú Islam. Agbàfẹ́ agbàfà nàbí sallallahu alaihi wasallam. Èyí ò ní pé ká wá máa sọ̀kò sínú ilé bàbá wa. Ìwọ ọmọ Yorùbá, tó o bá sọ pé torí pé o gbẹ̀sìn, o gba Kírísítẹ́nì, o gba Mùsùlùmí, o wá ń sọ̀kò sílé bàbá ẹ̀, ọmọ àlè ni ẹ. Salamu alaikum wa rahmatullahi.
Ṣé ẹ ti rí ọ̀gbẹ́ni yẹn? Ó post pẹ̀lú eléégún. Ṣé ẹ rí ibi tẹ́ máa ti kọ́kọ́ mọ̀ yìí pé kò mọ nǹkan kankan, kò mọ nǹkan? Ṣé ẹ rí, tẹ́ ẹ bá gbọ́ kéwú lẹ́nu èèyàn, kì í ṣe gbogbo ẹni tẹ́ ẹ gbọ́ kéwú lẹ́nu ẹ̀ ló mọ nǹkan. Ṣé ẹ rí bó ṣe ṣọwọ́? Kò mọ túmọ̀ ohun tó ṣe yẹn, kò mọ túmọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá bí kò mọ túmọ̀ ẹ̀. Ó post pẹ̀lú eléégún, òun ṣe victory sign. Subhanallah. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yẹn tì. Ẹlẹ́ẹ̀kejì, fọ́tò tó yà pẹ̀lú eléégún yẹn, nígbà tí wọ́n print ẹ̀ fún ẹ, kí ni nǹkan tó rí ń bẹ̀? Ọ̀gbẹ́ni yìí, summa billahi ladhi la huwa, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ojú ẹ̀ yìí ó fi ń ríran dáadáa, tó bá wò ó, ẹ̀kú eégún wọn èyí fọ́. Ìwọ àti eégún yẹn yàtọ̀ síra yín. Kò sí ìmọ́lẹ̀ Ọlọ́run Ọba kankan nínú ara ẹ̀. Pé nítorí pé gbogbo ẹnikẹ́ni tó bá ń sin Ọlọ́run Ọba ní tòótọ́, mukhlisina lahu din, tó bá ń sin Ọlọ́run Ọba ní tòótọ́, ìmọ́lẹ̀ Ọlọ́run Ọba wà lára ẹ̀. Kò sí ìmọ́lẹ̀ Ọlọ́run Ọba kankan lára ẹ̀. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ ní pé nǹkan tí ìṣẹ̀ṣe yẹn ẹ bá láyé ni. Dákun, torí ìtọ́lọ́run Ọba, ọdún wo ni ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀? Talẹ́ntọ́lọ́run bá kọ́kọ́ rán wá sí ilé ayé? Ìsìláàmù ẹ̀ bá ìsìláàmù láyé nínú ìdílé ẹ̀, kí wàá lójú tó lọ kéwú? Wọ́n á ṣe two in one, bóyá three in one gan ni ẹ́. Ó gbọ́n tọ́lọ́wọ́n ọba sọ ni nínú Al-Qur'an. Ọlọ́wọ́n ọba ti mọ orú yín nínú Suratu Nisa aya 143. Ọlọ́wọ́n ọba ní mudhabdhabina bayna dhalika. Ọlọ́wọ́n ọba ní irú àwọn eléyìí ò, tẹ́ ẹ bá rí wọn o, ẹ má jẹ́ ó jẹ yín lójú o, nítorí wípé wọ́n máa máa maintain double standard. Double standard ni wọ́n máa maintain. Ọlọ́wọ́n ọba ní la ilaha ula'i wàlá ilaha ula'i. Double standard ni.
Wọn ò ní sí bí, wọn ò ní sí lọ́hùn-ún. Yorùbá ní irú wọn là ń pè ní òjẹ́ńlé orò jẹ́ńlé egungun. Ṣé o rí àwọn tó lọ ń bá yẹn? Lọ bèrè lọ́wọ́ wọn. Tó bá ń pe àáfàá, àwọn fúnra wọn máa sọ pé ìwọ ò kì í ṣàfáà gidi. Àfáà ìléyìn mọ́kà, ó kọ̀ọ̀kan sókè kọ̀ọ̀kan sísàlẹ̀. Ẹ̀ ń bá ti rí ẹ, á ti mọ̀ pé ológogoro ni ẹ̀. Ó sọ pé ọtí ò kì í ṣàràmù, onízìnà ò kì í ṣàràmù. Ìwọ yìí, ìwọ wá ní gbogbo ẹnikẹ́ni tó bá kẹ̀yìn sí tradition, tó bá kẹ̀yìn sí ilé, owó ò mọ nǹkan tó ń jẹ́ tradition ni. O ò ráṣọ tí mo wọ̀ ni tradition tèmi rèé, culture mi leléyìí. O gbé jàlábí àsọ̀rùn, o gbé tẹ̀sùbá sí, ṣé culture títì ẹ nìyẹn? Ìwọ gan ló máa lè tí ò mọ nǹkan tó ń ṣe. Ìwọ ló mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run ọba ní òun bẹ́ síbí, òun bẹ́ sọ́hùn. Ó wàá gbọ́n tọ́lọ́run bá sọ fún ẹni. Ọlọ́run ọba ní wa man yudlillahu falan tajida lahu sabila. Ẹnikẹ́ni tó bá ti sọnù, ẹ lè rí ọ̀nà fún láyéláyé. Ó dàbí ẹni tó ju inú àti tìta ẹ̀ tó ti fọ́ ni. Bí ẹ dì lọ́wọ́ mú gan pàápàá, gàtígàtí ni ó máa ṣe. Ìwọ yìí ti fọ́jú inú, ti fọ́ tìta. Kì í ṣe ojú tá a fi ń ríran yìí là ń sọ. Ojú inú tí èèyàn fi ń ronú nípa ọ̀rọ̀ Ọlọ́run Ọba, ojú ìta tí èèyàn fi ń rí ọ̀rọ̀ Ọlọ́run Ọba, tí èèyàn fi ń gbé sínú ọpọlọ tó fi ń wúlò fún yàn, gbogbo ẹ̀ ló ti fọ́ lọ́dọ̀ títì ẹ̀. Ẹ̀yin yìí gan làdánwò tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àfa ṣẹ́fáṣẹ́fá, ẹ̀yin àfa onífá, tẹ́ ẹ bá délé àwọn babaláwo wọ̀nyẹn, tẹ́ bá dé ọ̀dọ̀ wọn láwọn babaláwo tí wọ́n ń sọ òótọ́, wọ́n á sọ fún yín, wọ́n á ní àwọn àfa yẹn ṣàfà gidi, gbogbo wọn ni wọ́n nífá lọ́dọ̀ wa. Kódà wọ́n á tún fún yín ní time, wọ́n á ní àfa, ṣé o fẹ́ gbọ́? Tó bá dọjọ́ báyìí, dúró sí tòsí, ìwọ má yọjú, wàá máa rí wọn tó máa máa wọlé. Gbogbo yín la mọ̀. Ẹ débì kan, ẹ mú microphone, ẹ tún máa fáyà. Ẹ̀yin náà lẹ máa máa lẹ kíní káàkiri pé ẹ máa ṣe mọ̀lúdì náà bíi ẹ̀yin táyé yín ti ń táyé yín rùn bí ìgbọ̀nsẹ̀, ayé yín rùn bí ìgbọ̀nsẹ̀. Mùnáfìkì ti wà nínú mọ́ṣáláṣí tipẹ́ tipẹ́. Ìṣẹ̀ṣe kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìṣẹ̀ṣe ti wà tipẹ́. Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ló elevate yín, òun ló kọ́kọ́ sáyẹn ẹ̀ ní Ọ̀ṣun. Tó bá dẹ̀dẹ̀ gbogbo ibìkan, á máa ṣàwùsù, àwùsù ló máa fi ń bẹ̀rẹ̀ gbogbo nǹkan. Ìṣẹ̀ṣe ti wà tipẹ́. Ẹ mọ orin tí wọ́n máa ń kọ ńgbà yẹn ni. Tó bá kúrò mọ́ṣáláṣí láti lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n á ní ìmọ̀ọ́mù má ṣe bínú, èlé ìmọ̀ọ́mù má má bínú, làdáni má má bínú, ká bá ṣàgbó tán o, àwẹ̀ o. Wọ́n á ní lè mọ́mù má bínú o, làdáni má bínú, má bínú, tá a bá ti ṣàgbó tán àwẹ̀. Eégún kan ló ń jẹ́ àgbó. Táwọn bá ti gbé àgbó tán, àwọn á tún wẹ̀ padà sínú Islam. Ó ti wà lọ́tọ̀ọ́jọ́ tó ti pẹ́. Ìwọ olódo, ìwọ dáhùn kankan mọ̀ ni. Kí ni nǹkan tí wọ́n mọ̀? Kéwu lè ló lọ kéèkéwu 419 ó kékéwu tó yanjú. Ó wá ń sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá kẹ̀yìn sí kinní, ọmọ àlè ni. Àfáà ó lè túbá, àwọn èyí kọ̀ǹdẹ́ẹ̀mù èèyàn. Ó lè túbá, kó túbá, nítorí pé láwàní tó ń wé kiri bíi láwàní ajílẹ̀yẹ nínú kòtò ọ̀run yẹn kò lè pè é, àyàfi tó bá túbá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, hamdulillahi rabbil alamin.